A kí wa kú ojúmọ́ ayọ̀. Òní tí ṣe ogúnjọ́ oṣù kínní nínú ọdún 2025. Orí ọ̀rọ̀ tí a ó máa gbéyẹ̀wò wípé ìpè sí ìrònúpìwàdà, ìpè sí ìrònúpìwàdà. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Àwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a tún ní lówùúrọ̀ yìí. Àwọn ti gbọ́ ọ̀rọ̀ rẹ. A pè ọ́ sínú ayé wa kí o fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Kí a lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lówùúrọ̀ yìí, ohun tí a ó máa jíròrò lé lórí sọ wípé ìpè sí ìrònúpìwàdà, ìpè sí ìrònúpìwàdà. Ibi kíkà wa ní ìwé wòlíì Àìsáyà orí kìíní, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní rẹ̀.
Ìran Àìsáyà ọmọ Ámósì tí ó rí nípa Júdà àti Jerúsálẹ́mù ní ọjọ́ Uzziah, Jótámù, Ahasi àti Hesekiah, àwọn ọba Júdà. Gbọ́, ẹ̀yin ọ̀run, sì fi etí sílẹ̀, ìwọ ayé, nítorí Olúwa ti sọ̀rọ̀. Èmi ti gbọ́, èmi sì ti tọ́ àwọn ọmọ wọn sì ti sọ̀tẹ̀ sí mi. Màálù mọ olúwa rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ sì mọ ibùjẹ olúwa rẹ̀, ṣùgbọ́n Ísírẹ́lì kò mọ̀, àwọn ènìyàn mi kò ronú. Ah, orílẹ̀-èdè tí ó kún fún ẹ̀ṣẹ̀, ènìyàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa, irú àwọn olùṣe búburú, àwọn ọmọ tí iṣẹ́ tí ṣe olùbàjẹ́. Wọ́n ti kọ Olúwa sílẹ̀, wọ́n ti mú ẹni mímọ́ Ísírẹ́lì bínú, wọ́n sì ti yí padà sẹ́yìn. Èéṣe tí a fi lù yín sí ìmọ̀? Ẹ̀yin ó máa ṣọ̀tẹ̀ síwájú àti síwájú. Gbogbo orí ni ó ṣàìsàn, gbogbo ọkàn ni ó sì dákú. Láti àtẹ́lẹsẹ̀ títí fi dé orí, kò sí ìlera nínú rẹ̀, bí kò ṣe ọgbẹ́, ìpalára àti ojú tí ń rà. Wọn kò tí ì pajúmọ́, bẹ́ẹ̀ ni a kò tí ì dì wọ́n, bẹ́ẹ̀ ni a kò sì tí ì fi òróró kùn wọ́n. Ilẹ̀ yín di ahoro, a fi iná kun ìlú yín. Ilẹ̀ yín, àlejò jẹ ẹ́ run ní ojú yín, ó sì di ahoro bí èyí tí àwọn àlejò wó palẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run láàárọ̀ yìí. Ohun tí à ń pe àkíyèsí wa sí gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tòní ni ìpè sí ìrònúpìwàdà. Ó bá wa nìkọ̀ọ̀kan wa wí gẹ́gẹ́ bí ìlú, ẹbí, ilé, ìjọ Ọlọ́run. Ọlọ́run pè wá sí ìrònúpìwàdà. Ọlọ́run pè àwọn ènìyàn Júdà ní orílẹ̀-èdè tí ó kún fún ẹ̀ṣẹ̀ tí ìrékọjá wọ̀ lẹ́wù bí aṣọ. Ó pe ẹbọ, ọrẹ àti àpéjọ ìsìn wọn ní ohun tí kò ní ìtumọ̀ sí Ọlọ́run. Ìgbé ayé ẹ̀ṣẹ̀ ni wọ́n sì ń gbé. Ọlọ́run kọ ọrẹ àti àdúrà wọn. Gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ò ní kọ̀ wá.
Àmín.
Kò ní kọ̀ ọrẹ wa.
Àmín.
Nítorí ìṣọ̀tẹ̀ wọn, à ń retí kí wọ́n ṣe ìdájọ́ òdodo fún àwọn tálákà àti àwọn tí à ń lára. Dípò bẹ́ẹ̀, ṣe wọ́n sọ di ìjẹ. Wọ́n sọ àwọn wọ̀nyí di ìjẹ. Àwọn ọlọ́rọ̀ ní ọrọ̀ sí i lójoojúmọ́, àwọn tálákà sì ń tòṣì sí i lójoojúmọ́. Ọlọ́run pè wọ́n sí ìrònúpìwàdà tàbí kí wọ́n dojúkọ ìparun láti ọwọ́ àwọn ọ̀tá. A ní ìpè sí ìrònúpìwàdà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ pé ìpè sí ìrònúpìwàdà, kí lèyí túmọ̀ sí lọ́pọ̀ ìgbà?
Ìpè sí ìrònúpìwàdà ó jẹ́ ìpè pàtàkì. Ìpè fún ẹni tí ó wà ní ipò tí kò tẹ́ni lọ́rùn,
tàbí tó ń ṣe nǹkan tí ò mú dáadáa.
Tó ń ṣe nǹkan tí ò wúni lórí, tí ó ń ṣe nǹkan tí kò múnú ẹni dùn, tí ó ń ṣe nǹkan tí ó ń ba Ọlọ́run lọ́kàn jẹ́. Bí ó sọ pé inú Ọlọ́run bàjẹ́ nítorí pé ó dá ènìyàn. Kì í ṣe pé ènìyàn ni ó ń ba Ọlọ́run nínú jẹ́, ṣùgbọ́n ìwà ènìyàn, Ìwà ọwọ́ wa.
ìwà ọwọ́ wa.
So ìpè sí ìrònúpìwàdà jẹ́ ìpè Pé kí ẹni tó ń ṣe ohun àìtọ́, ohun tí kò dùn mọ́ni nínú, kó yí padà, kó wá bẹ̀rẹ̀ sí ní hu ìwà tó mọ́, ìwà tó tẹ́ni lọ́rùn, ìwà tó múnú ẹni dùn. Ohun tá a pè ní ìrònúpìwàdà nìyẹn.
Níbí à ń wo Ọlọ́run tó pe Júdà sí ìrònúpìwàdà, torí pé wọ́n ń tẹ àwọn èèyàn lórí mọ́lẹ̀, wọ́n ń fìyà jẹ èèyàn, àwọn tó yẹ kó jẹun wọn ò róúnjẹ jẹ, àwọn kan ló ń jẹ ló ń kó sápò ara wọn sẹ́rù. Ẹ jẹ́ wo sàkún orílẹ̀-èdè wa lónìí, bó ló ṣe rí?
Ìpè Ṣe rí ìpè sí ìrònúpìwàdà yìí, orílẹ̀-èdè wa gan-an ló wà fún jù.
Bá kákú sọ pé ọba wa wí.
Ó bá wa wí pọ̀, ó bá wa wí gan-an, ó bá ìpínlẹ̀ wa wí. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìpínlẹ̀ ló bá wí.
Ó bá ìjọba àbílẹ̀ wí.
Ọbọ̀kùnrin wí.
Ó bọ́kùnrin wí.
Ọba àlù ńkọ́?
Ó bá wọn wí.
Àwọn adarí ńkọ́?
Ó bá wọn wí.
Yóò fẹ́ yọ àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ̀.
Ẹ má jà tanra wa, ìránṣẹ́ Ọlọ́run kò síbi tó yọ ọ́ lẹ̀. Torí pé ilẹ̀ Júdà níbí wọ́n rò pé àwọn mú ọrẹ wá fọ́lọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ kan lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń ṣèsìn, asán náà ń ṣe.
Gbogbo ń ṣèsìn, Asán náà ń ṣe. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tó ń tẹ orí ọmọnìkejì rẹ̀ bá wọ́n ní wọ́n lára.
Ẹlòmíì wọ́n ní kó fún yàn lẹ́yìn, ó rí i pé kò ṣeé jíjẹ, ó tún pọn, ó pín ìpò ẹ̀ là.
Ó pè ìpò ẹ̀ là.
À tó ń rí láyìíká wa náà.
Ó fi tọ́ yìí, bẹ́ẹ̀ ni.
À ń fi ó ṣe ṣe kí bàbá ọmọ rẹ ọmọ jẹ.
Àìmọye ọmọ pàápàá tí ń rẹ bàbá jẹ.
Ìyàwó ò lè rẹ ọkọ jẹ o.
Bàbá Ọlọ́run mi ò, ìyẹn gan ló pọ̀ jù. Àìmọye ìyàwó tó jẹ́ pé ń rán ọkọ jọ lábẹ́nú, tí ọmọ rán ọmọ lọ sílé àlè lọ gba nǹkan báyìí.
À ń fìyà jẹra wa, inú Ọlọ́run sì dùn sí.
Inú Ọlọ́run sì dùn sí. So irú àwọn ìpè sí ìrònúpìwàdà yìí lọ́lọ́run ń pè wá sí.
Àwọn mélòó à ń pè?
Ah, gbogbo wa ni.
Kò yẹ nìkan kan lẹ́rù léèrè.
Gbáà, gbogbo wa ni. Kò sẹ́nìkan tó yọ sílẹ̀. Ìpè sí ìrònúpìwàdà.
Àtolówó àtolówó
Kí olúkúlùkù wa yí ara rẹ̀ wò. Kí n wò pé bo ni mo wà gan.
Ká pe àrò àtọ̀dọ̀fẹ́ náà wá.
Pátápátá. Ká wá béèrè lọ́wọ́ ara wa pé ah, ǹjẹ́ mi náà wàá dàbí Júdà bí?
Ṣé n tọ́lọ̀ ń béèrè ni mò ń ṣe sọ́mọnìkejì mi?
Bẹ́ẹ̀ ni.
Olórin kan sọ, ó ní ká tó dọ́mọ iye lóró, ká fọ̀rọ̀ ro ara wò.
Ọ̀rọ̀ ara ẹ̀ wò. So, Ìpè sí ìrònúpìwàdà ó jẹ́ ìpè pàtàkì sí gbogbo wa o.
Ẹ ti gbọ́. À ń retí òdodo lọ́wọ́ wa o. À ń retí ìwà àlàáfíà, ìwà tí ó mú kínú ènìyàn kó dùn. Lónìí àwọn kan wà, àwọn kan ń pààyàn lẹ́kún ní lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà, ẹ jẹ́ á ronúpìwàdà. Ọlọ́run sọ fún wa lọ́dún yìí pé òun mọ èrò tó ń rò sí olúkúlùkù wa àti sí orílẹ̀-èdè wa. Tọ́lọ́run bá ní èrò rere sí wa, kí ló dé tá a ní èrò ibi sí ara wa? Kí ló dé tá a ní èrò ibi sọ́mọnìkejì wa? Èèyàn ní máa ń sọ pé kọ́rẹ̀ wọn jáde kó má wọlé mọ́.
Bẹ́ẹ̀ ni, afúnilóko òdí ọ̀pẹ̀rọ.
Kí ló wà nídìí ọ̀pẹ tá a rò?
Ó yà mí lẹ́nu, afẹ́ ajẹmáfẹ́ ayó. Òun ló pọ̀ jù láàrin wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ apẹ́ra ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù lẹ́lòmíì fẹ́ jẹ́.
Òun ló pọ̀ jù lọ́jà. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ apẹ́ra sọ̀rọ̀ kúwàdà. Ó dà pé Sàtánì àti wàá gbọ́ Sàtánì láàyè débi pé etí àwọn ọmọ Ọlọ́run etí àwọn èèyàn fẹ́ di sí wàásù báyìí.
Ó di sí gan ni.
Tí kú sí pé wàásù.
Ìwàásù.
Ṣùgbọ́n àrònúpìwàdà.
Lórí rédíò rẹpẹtẹ, lórí fọ́nrán báyìí rẹpẹtẹ. Ẹ jẹ́ ẹ dákun, ẹ bá wa pín eléyìí. Bóyá orílẹ̀-èdè wa lè tún yí padà sí i. Bóyá ara lè dẹ̀ wá sí i lórílẹ̀-èdè yìí. Bóyá ìtura lè wọ orílẹ̀-èdè yìí wá. Bóyá lè rínú àwọn adarí wa pàápàá tí wọ́n á wo fọ́nrán yìí, tí àwọn náà sì rò wípé ah, ó mà yẹ lóòótọ́ tábà tu àwọn ènìyàn lára. Ṣé ẹ sì rí o, gbogbo ẹnikẹ́ni tó bá kọ̀ láti ronúpìwàdà, láti gba ìpè sí ìrònúpìwàdà, ìparun ni.
Yóò kú.
Pátápátá.
Tilé tí gbogbo nǹkan tó ní.
Gbogbo nǹkan.
Tó wá kójọ tó kójọ tó fi rẹ́yìn jẹun kọ́.
Gbogbo lára aṣiwèrè ń kọ́rọ̀ jọ gan nígbà tí ò mọ, tí ò mẹ́, tí ò ná.
Wọ́n ní lónìí Olúwa ń pè wá fún ìrònúpìwàdà o. Ó ń pè wá ẹnìkọ̀ọ̀kan wa, obìnrin, ọmọdé, àgbàlagbà. Mọ́ sọ pé adójúlé ọ, kò sẹ́ni tí ò bá wí. Ká lè rí ìmúpadàbọ̀sípò tó léde wọ́n bá dáa, káwọn adarí wa kan ronúpìwàdà.
Àwa tán sì ń darí náà.
Ká náà yí padà.
Àwa náà yí padà.
Tí nǹkan kan bá dẹrùn lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ á tọ̀ Ọlọ́run lọ. Ká yí padà. Kí ká má rẹra wa jẹ mọ́, ká má fìyà jẹra wa mọ́. Orúkọ Jésù, Nàìjíríà yóò gba ìmúpadàbọ̀sípò.
Àmín.
Ayé wa yóò gba ìmúpadàbọ̀sípò.
Àmín.
Ẹbí wa yóò gba ìmúpadàbọ̀sípò.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, àtèmi àtẹ̀yin, Ọlọ́run ń pè wá sí ìrònúpìwàdà.
Ìrònúpìwàdà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá ọ̀run, lákọ̀ọ́kọ́ a bẹ̀ ọ́ kó o dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín.
A bẹ̀ ọ́ kó o wó wa palẹ̀.
Àmín.
A bẹ̀ ọ́ kó o tún wa mọ́.
Àmín.
Ká lè bá ìfẹ́ rẹ mu.
Àmín.
Àti kí èròǹgbà ìwọ Ọlọ́run àti ètò rẹ fún ayé wa, fún ẹbí kọ̀ọ̀kan, fún orílẹ̀-èdè yìí kó lè wá sí ìmúṣẹ.
Àmín.
Èyí la bẹ̀bẹ̀ nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.